Ariwo ẹkún àti ìbànújẹ́ ó tún ti sọ nílé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Isiaq Abiola Ajimobi, tí ó dolóògbé ní ọdún 6, tó sì jẹ́ pé ní ọjọ́ tí ó pé ọdún 6 gẹ́gẹ́ tí Abiola Ajimobi tí ó jáde láyé, ó ní àbúrò ẹ̀ tí wọ́n súnmọ́ra wọn tó fẹ́ràn púpọ̀, eyín Teslim Ajimobi, ìní òun náà máa dágbére fáyé, tó sì jẹ́ pé àṣírí ikú tó pa Teslim Ajimobi oní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ẹni àmúwá fún yín nínú ìròyìn tí a fẹ́ gbé jáde yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé gbajúgbajà olóṣèlú tó dáńtọ́ dáadáa òun ni olóògbé Isiaka Abiola Ajimobi. Bẹ́ẹ̀ ẹni ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lásìkò tó wà ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ṣèwọ̀nba agbára ẹ̀ kí ikú tó mú un lọ. Ẹ rántí pé láàrin ọdún 2011 sí ọdún 2019 ó ní olóògbé Isiaka Abiola Ajimobi inú fi ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n nígbà tí ó di ọdún 2020, èèyàn lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún 2020, ìní eré ńlá wò tí àjànàkú sùn bí òkè nígbà tí olóògbé Isiaka Abiola Ajimobi tí ó dágbére fáyé ní ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Èkó. Àsìkò náà, bẹ́ẹ̀ bá sì gbàgbé, ní àjàkálẹ̀ àrùn coronavirus inú ń da gbogbo ayé láàmú, èyí tó jẹ́ kí wọ́n kéde kónílé ó gbélé tí òǹkálukú tán wà nínú ilé káàkiri, tó sì tó jẹ́ wípé níṣe ni ọ̀pọ̀ àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àwọn tó ní ìfàǹdí èékánná, ìní wọ́n kú lásìkò àrùn coronavirus. Lára àwọn alágbára tó wá bá àsìkò àrùn náà lọ òun ni olóògbé Isiaka Ajimobi, nítorí pé lásìkò tí àìsàn ilé àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè wọn gba àwọn èèyàn láàyè láti máa wọ orílẹ̀-èdè wọn wá láti wá ṣe ohunkóhun tàbí gba ìtọ́jú. Eléyìí ni ó sì jẹ́ kán rí Ajimobi gbé lọ sí òkè òkun láti gba ìtọ́jú kó tó kú sí ìpínlẹ̀ Èkó. Ṣá o, ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní ìyàwó olóògbé Florence Ajimobi ni ló ṣètò àdúrà ọdún kẹfà táwọn mùsùlùmí ń pè ní Fìdáò, níbi tó ti kó àwọn àáfàá jọ láti máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ fún Isiaka Abiola Ajimobi àti láti ṣàdúrà fún un pé iwájú tó dojúkọ kó má ṣe bàjẹ́, ẹ̀yìn tó fi ilẹ̀ náà kó má ṣe bàjẹ́. Ṣùgbọ́n lásìkò tí wọ́n ń ṣe léyìí, wọn mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ti ṣẹlẹ̀ o, nítorí pé Teslim Ajimobi tó jẹ́ àbúrò olóògbé Isiaka Abiola Ajimobi, òun náà má ti kú sí ìlú London lórílẹ̀‐èdè England. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé àìsàn ni ló ṣe Teslim Ajimobi kó tó di pé ó jáde láyé. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà ó ti fi ìgbà kan rí jẹ́ alága fìdíhẹ ìjọba ìbílẹ̀ Ìbàdàn South East lọ́dún 2017 kí ẹ̀gbọ́n ẹ̀ kó tó gbé ìjọba sílẹ̀, tó ètò jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Teslis Global Service Limited tó wà ní ìlú London tí ó kú sí.